Yes, thank you, TikTok, for this beautiful makeup. Makeup tó gbáskí, makeup alálùbáríkà. Isn't it beautiful? Ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi, obìnrin tí mò ń showcase lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, Bímbọ́ Akíntọ́lá. Ìlú mọ̀ọ́ká ni, ènìyàn tẹ́ ẹ mọ̀ ní a very responsible, respectable woman amongst her colleagues and mates.
A lot of actors are there, beautiful actors, fantastic, talented with depth. There's only one actress that I always shake for. Then, guess who? Mm-mm. The actress that if she acts, I dey rethink my career. Till tomorrow. Just keep saying, who else? Who said Bimbo Akintola? 10,000 naira for you. 5,000 for you too. Lucy, oh no, irọ́ pọ̀. She said it, 5K, 10K. Abimbola Akintola. That she is deep. That is the actor. If he puts me with woman Turu, I'll go and rethink. Jesus. The expressions. But I studied her. She doesn't know this. She's going to be hearing this for the first time. Hearing this for the first time. All her reactions, I was studying her. The way she acts, the modulation, the depth. And I told myself, Funke, keep learning.
Àmọ́ dáadáa, obìnrin yìí, èèyàn tó jẹ́ pé tó ní omi lára, ọmú ṣìkìṣìkì. Wow, in those days tá a máa ń wo fíìmù wọn, obìnrin yìí máa ń wù mí o pẹ̀lú eyeballs tó sexy. Alright, yes, she was okay, she was beautiful. So I think she's been working on herself since. So she made a grand entry lórí premiere The Return of Arinzo. Everybody were shocked. Wọ́n ní, "Ah, kí ló ń ṣe? Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣe mummy yìí náà? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí mummy?" Yes, kì í ṣe ọmọdé, kì í ṣe ọmọdé. Mo sọ wípé a máa ń wo fíìmù wọn ká tó lọ́pàá in those days. Ah, that is to say, tá a bá ní ká dálẹ̀ like, ah, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká close chapter yẹn náà. Tá a bá ní ká dálẹ̀, ìyá yẹn, mummy ni wọ́n fún wọn.
Ìyábọ̀ wá sí ilé daddy àti mummy mi lọ́pọ̀ ẹbí, sọ pé òun fẹ́ act.
Èyí ló kọ́ wá bá.
Bẹ́ẹ̀ni, wọ́n wá lójọ́ yẹn, ìjọ tó wá, wọ́n sọ pé òun wà ní àbúrò mi, tá ní dáná wá, wọ́n ní àbúrò mi wá yọjú mi rí sẹ́yìn pé wọ́n pítí lójú gan ní kí ni ta ló mọ èyí wá. Wọ́n ní, "What do you want? Really, I want to act." Wọ́n ní, "Can you act?"
How many years back, please?
Oh my goodness gracious me, ti rántí mi rántí years o.
Wọ́n ti pẹ́.
Wọ́n ti pẹ́ gan, a long time ago. Oh wow, she was 19.
Nígbà yẹn lọ́hùn-ún.
Ìyábọ̀ was 19 when she came to my house. And mo like
Wow. Yes, although kò sóbìnrin tó sọ pé òun fẹ́ ṣòfò, kò sóbìnrin tó fẹ́ dàgbà bẹ́ẹ̀, síbẹ̀síbẹ̀, ah, mummy ni wọ́n. Ẹ̀yin tí tèmi, obìnrin yìí, she made a grand entry. Everybody were shocked. Everybody was looking at, they were looking at her like they were asking, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sí, kí ló ṣẹlẹ̀ sí? Ẹ̀yin tí tèmi, nothing ṣẹlẹ̀ sí. Nǹkan tá à ń pè ní healthy nìyẹn, healthy living. Apart from pé healthy living, like ó dàbí pé she now worked very well on her body, on her boobs, on everything. She worked on it. She worked on her face. Even she worked on her movement. Èmi àti a sì ń jẹ gbogbo ẹ̀ pọ̀ o, a sì ń jẹ́ pọ̀, a ti dìyà kalẹ̀ lẹ̀. Àwọn ọmọ mi ta mọ́ wò ń gbà yẹn ti wò wọ́n. She was really looking like Emma Genevieve Nnaji in those days. That's how she's looking like. She's looking like Genevieve Nnaji. Very pretty lady. Oh, beautiful. She's healthy. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé kí ló ṣe wàhálà, ẹ lọ bèrè lọ́wọ́ ara yín pé ẹ̀yin gan kí ló ṣe yín. Ṣé ẹ ti wo last videos mi ṣá? Mo ní kí ẹ lọ ra monitoring, BP monitoring àti sugar level monitoring. Ẹ lọ ṣe mọ́ lọ monitoring. Ó níbi táwọn náà monitor BP wọn dé, ẹ̀jẹ̀ wọn dé, káwọn náà tó wá sọ wípé okay, àwọn need láti renew. That is renew Bimbo Akintola. She was looking very beautiful. Ah, ọmọ, she was looking beautiful, looking very beautiful. Ìwọ gan tó sọ pé kí ló ṣe, ah, ìgbà tí wọn náà wò ó, ìgbà tó padà wá wò ó ní, ah, ọmọ obìnrin mọ̀ ti dọ̀, ó mọ̀ ti di young girl, ó tún padà di young girl. Obìnrin yẹn ó wá di somebody like 28, 30 years, 28, 30 years. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ emulate, ẹ jẹ́ emulate. Tọ́jú ara ẹ̀. Ṣó ti rògùn BP tiwantiwa? Ṣó ti ra oògùn ìtọ̀ ṣúgà tiwantiwa? Pè mí o, pè mí kò dọ̀lẹ́. Tó bá yẹ kó bá fẹ́ kí n bẹ́ẹ̀ get gbogbo àwọn monitoring machine yẹn, Fún BP àti ẹ̀jẹ̀ ṣe ìtọ̀ ṣúgà, dákun tètè pè mí àbí kó lọ any of your stores, lọ get wọn. You need it. Kí wọ́n náà mọ̀ pé bóyá o need láti renew bí Bímbọ́ Akíntọ́lá.